Hey, DJ, bọ́sà.
DJ, come out.
Kí ló ṣẹlẹ̀? Bọ́tà.
Kí ló dé? Wá, ṣé ó yẹ kó tún lè béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ni?
Owó mi ni wọ́n á gbà àlàyé.
Owó báwo?
Ah, o tún béèrè pé owó wo.
Bọ̀ kí ló máa ń ṣe yín guys náà? Kí ló máa ń ṣe yín náà? Ẹ pè mí síṣẹ́, ẹ arrange anything sílẹ̀. Èmi fúnra mi ni mo tún gba generator fúnra mi.
Aláyé wa, èwo ni sórí gan? Mo ti ń sọ sórí.
Ní sùúrù.
Mo ti ń sọ sórí.
Filẹ̀, orí ọjà kò ní ẹ̀ máa dàbí.
Ìfẹ́ tí mo bá wo wájú.
Ẹ̀gbọ́n, ó ga ọ, kí lẹ tà fún wọn, kí lẹ rà lọ́wọ́ wọn kan tó fi di pé wọ́n nà yín báyìí, ẹ̀gbọ́n ẹ́?
Kò yé mi, akọ́ṣẹ́ wà ní pátí tí ń lọ.
Ọ̀gbẹ́ni wèrè yìí, kí ló ṣe wèrè tí tó dá gbogbo èèyàn jókòó sókè? Ṣé o lè fa jẹnẹrétọ̀ kò ṣiṣẹ́ ni?
Kí ni ìtumọ̀ eléyìí tó ń sọ yìí? Ó ṣe máa pè mí ní wèrè torí kí ni ná? Ẹnu mátà bó ṣe lè wù kó rí, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, ṣé nǹkan tó dùn mímì náà nù ni iṣẹ́ tí mò ń ṣe ni now. Ah, mo dẹ̀ mọ̀ pé party fẹ́ stop ń bẹ́ẹ̀ ni mo dẹ̀ ń try best mi tí mo ní bí. Kò sí anybody tí mo mú wá bí, kò sí anybody tá a lè pè ń bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn ọ̀rẹ́ tó wà ń bẹ́ẹ̀ tó yẹ kó assist èèyàn bí, fàájì kan lè bá káàkiri. Ah, generator tí mo gbà wá yìí, o arrange generator fún mi. Ìgbà tí mo débi ni mo lo distraction mi láti lọ wá generator mi. Mo dẹ̀ gbadé nìyẹn. Ṣé electronics mo jẹ́ electronics ni. Mo wá bí mo wá attend sí generator ẹ̀ fún mi lówó generator, mo dẹ̀ tún get generator fúnra mi, òun pè mí lọ́gbẹ̀ẹ́ ní wèrè.
Àlàyé, kí ló ṣe? Mi sanwó fún ẹ, mi sanwó iṣẹ́ fún ẹ pẹ̀lú owó jẹnẹrétọ̀.
Ìgbà tí wọ́n sọ fún mi, wàá take it easy ni bó ṣe lè wù kó rí.
Wá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ tọ́jú ẹ̀ náà.
Ẹ máa náà ló ní problem ni mo try láti attend sí òde débi ìsìn, òun pè mí ní ọ̀gbẹ́ni wèrè. Kí ni kan tó tẹ̀lé sọ? Sọ fún mi lówó ni. Sọ fún mi lówó ni, rẹ̀ sí ní báyìí ó dẹ̀ pariwo lé mi lórí. Ìwọ ni kò béèrè lọ́wọ́ rẹ̀, béèrè lọ́wọ́ rẹ̀ bóyá fún èmi lówó kékeré mi fi gba generator wá síbi.
Kí ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ? Ọ̀gbẹ́ni wá ṣe jẹ́ kò ṣiṣẹ́ jáde, ṣé tí pàtí bá dàrú ẹ̀ wo.
Ní kíni òde sọ̀rọ̀, òde sọ̀rọ̀, òde fẹ́gẹ̀, òde fẹ́gẹ̀, kí ni mo fẹ́ ṣe?
Kí ni mo fẹ́ ṣe? Mo lè fọ́kùn mọ́ ẹ lórí. Mélòó mélòó rí?
Ṣẹ̀yà ara tí mo sọ fún yín wípé kẹ́ ẹ lọ ṣe party inú hall, ẹ fẹ́ fọ́kùn mọ́ lórí, ẹ bá fọ́kùn mọ́ lórí tó bá kú sí tọ́lọ́pàá bá dé, kí ni kí sọ fọlọ́pàá? Ẹ ṣọ́ra yín o, ṣẹ̀yẹ ṣọ́ra yín o.
Ó pè mí sí party ni sà. Generator, èmi àti ọjọ́ ṣàdéhùn generator, mo bí léèrè, olóhùn òní. Èmi dẹ̀ lọ arrange generator wá síbí, adẹ̀dẹ̀ bí generator ní fault nìyẹn, bó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn, olófẹ́ sọ dìjà tẹ́lẹ̀ ló máa fọ́ mi ní gò lórí.
Ẹ ṣé wọ́n fún lówó generator?
Tí n bá fún wèrè ẹ ló jẹ́ kò yẹ kó mú wọn gbogbo máa gbé jẹ́ wá síbí ni.
Ẹ sà, ṣẹ́ ti gbọ́ daddy? Kò fún mi ní owó generator, ṣẹ́ tí ó dẹ̀ bẹ̀rẹ̀ débi ìsìn, ò bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí.
Kò jẹ̀bi o, ìwọ ló jẹ̀bi tó ṣiṣẹ́ tí wọn ò gbé fún ẹ. Nígbà tí ò fẹ́ lówó generator, kí ni ìwọ gbé generator wá fún? Ṣé bẹ́ẹ̀ jọ máa káwọ́ pọ̀ yìí pé kò mà sí jẹ́ ni o, kò sí jẹ́ ilé ẹ̀dẹ́sù.
Professional ni mí, mi ò lè máa wo bẹ́ẹ̀ ni tó ṣe mí.
Ju gbogbo ẹ lọ, ẹ lọ ṣe party yín bí ó bá wù yín. Mi ò fẹ́ jánu lé mi o, mi ò fẹ́ jánu lé mi o.
Bàbá, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, sẹ́yìn náà lè gbàrú ẹ̀ ní kẹ́ gba ẹ̀kọ́ wá bá yín ṣe DJ kó tó yà sọ fún.
Ẹ olóyè, olóyè, tẹ́nà tí mo bá sọ̀rọ̀, ó gbọ́, tẹ́nà tí mo bá sọ̀rọ̀.
Wo, tí party mi bá fi lè flop pẹ́rẹ́, I swear máa tún fọ́kọ̀ pẹ́.
Flop báwo? Kí ló ta? Bàbá ṣe gbọ́ tó sọ, bàbá ṣe gbọ́ tó sọ, èèyàn jẹ̀bi, ó tún bẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́ mi.
Ìwọ ló jẹ̀bi, ìwọ ló jẹ̀bi, ó ṣe gbé generator wá.
Ẹ ṣe gànjàre, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Amóye àwọn èèyàn ni wọ́n wà ń bẹ́ẹ̀. Ara àwọn kan tá à ń ṣe náà nìyẹn. Èmi náà ò tí ì wà ọ̀rá ìtìtò nípa iṣẹ́ tí mò ń ṣe. Iṣẹ́ kan tá a bá lọ, òun náà láti rí customer míì tí wọ́n bá rí owó tá a fi ṣe. Generator dẹ̀ ti bàjẹ́ sìn tó ti fẹ́ ba iṣẹ́ jẹ́ mọ́yàn lọ́wọ́. Wọ́n á òkú ṣẹlẹ̀ ya mi ní generator lẹ́yìn sà.
Generator mi?
Bẹ́ẹ̀ ni sà.
Tí mo lò nulẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kò fi tọ́jú díje?
Exactly sà.
Ó yẹ kó gún ẹ lọ́bẹ̀ o, ó yẹ kó dùn ẹ ní wèrè ní ẹ o. Wèrè tó serious gidi, wèrè tó tíkì ní ẹ. Ẹ̀rọ ta jẹ́ dàbí mo ṣe dà. Ó fẹ́ generator kó fi kókò wèrè. Wèrè original serious madman. Serious, ó yẹ kó díẹ̀ lókùn kó ṣe kó sẹ́sùn mi.
Ẹ̀gbọ́n, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ sọ́lẹ̀ yẹn, ìjẹ̀bi náà bí wọ́n kọ́kọ́ fìyà jẹ yín ni. Well, normal àwọn tí rí pàṣẹ ní wọ́n ti rí pé ó tè ní wọ́n dẹ̀ mọ̀ pé ẹ lẹ́nì kankan tó lè gbèjà yín pé náà nà mú lẹ́yìn fúnra yín ló jẹ́ kó fi lọ yín. Ṣé á jẹ́ pé ibi tó ti mọ̀ pé lólùgbèjà lẹ́ńtẹ́ fẹ̀yìntì pé táwọn ènìyàn gan bá ṣí dí wọn ní dúró, ṣé wọ́n máa fìyà jẹ yín báyìí náà? Wọ́n kàn nà yín ọ̀nà tẹ̀lé. N ta máa sọ fún yín nìyẹn, ó bẹ́ takẹ́yìn náà níbi tẹ́ farasí sí àwọn ẹgbẹ́ tó máa kọ̀yà fún yín yẹ kẹ́ ti jọ́ yín wọn.
Ẹgbẹ́? Irú ẹgbẹ́ wo ni?
Well, ẹ̀yin guys yìí, ẹ kò sọ pé ẹ fẹ́ wá yọjú sí patient ni. Ẹ lè wá rojọ́ bíbá yìí látàárọ̀. Hospital fàyè gba ilé yìí. Ó yẹ, ó yẹ, wá máa lọ, dókítà máa tó wọlé. Ẹ wá máa lọ.
A máa sọ̀rọ̀, àtúnpadà owó iṣẹ́.
A ní ẹ wá máa lọ, ẹ tún wá yọjú sí wọn later.
Àǹtí, ẹ má bínú. Ẹ tẹ́kẹ̀ ṣẹ́ gbọ́.
Ẹ dẹ̀ wá sọ bí ilé ẹjọ́. Uncle, ẹ pẹ̀lẹ́ jàre. What about the pains? Yeah, sorry, eh? Ẹ pẹ̀lẹ́.
Ah, ṣé o sì wá mi? Èwo ni tó gbé kalẹ̀ yìí? Mo dé, mo lébi ń pa mí, o gbé omi wá, mo mú. Mo mú mi ta ìmú mi wọlé kó gbóúnjẹ jáde, omi ṣan ló tún gbé. Ókè wọlé bá ń gbóúnjẹ yìí, ebi ń pa mí, please. I told you.
Ẹ má bínú, gbogbo ètò náà ni mò ń ṣe lọ́wọ́ nínú ilé.
Mo ti gbọ́, mo ti gbọ́ dáadáa, ibi yẹn ń pa mí gan, ibi ń pa mí gan seriously. Máa pa mí lójijì. Àdàlù ló ṣe o máa ń bú gbogbo ẹsìn gbogbo. Kí lélẹ̀?
Omi wà lórí iná, òun náà ni mo fẹ́ tẹ̀, mò ń bọ̀.
Mo ṣe o. Ìgbà tí mo ti rí abọ́ kan, mo rò pé ó bu àmàlà síbẹ̀, ó bu gbogbo ẹ̀. Kí ni ìwọ ọmọbìnrin yìí ṣe fún mi báyìí wọ lọ́hùn? Tó bá dẹ̀ jẹ́ bá ní ẹgbẹ́ wa, ebi ń pa mí, ògbómi ṣan wá lọ́tọ̀, ògbómi mímu wá lọ́tọ̀, ògbé ọbẹ̀ wá lọ́tọ̀, yí àwọn ló fẹ́ bá mi gbé bàbá yàbá má là.
Mò ń bọ̀ Mò ń bọ̀ tí iná ni mò ń ṣe, ayé kí n lọ ṣe preparation rẹ̀.
Èmi ló ń ṣe time tí bá kú tán. Mo máa ráyè tèmi o.
Bàbá ní tẹ́ bá máa kú lẹ máa kú o, èmi ò rí gàrí kankan nínú ilé o.
Empty plastic ló gbé jáde. Kò sẹ́bà, kò sámàlà, ò rí gàárì nínú ike. Àbí kí ni mo gbọ́ yìí?
Nígbà tèmi náà máa jáde nínú ilé, mo fi gàrí sílẹ̀ nínú ilé kí n tó jáde lọ láàárọ̀. Ìgbà tí mo dé ni mo rí báyìí o.
Ni mò ń sanwó. Mo ní ni mò ń sanwó. Kóńgò gàárì méjì tí mo rà wálé lánàá. Jọ tó lọ́lọ́run, ibo ló wà o? Láàárín èní yìí, àárọ̀ ìtílẹ̀ ti mọ́ sígbà tá a wà yìí. Ibo ni kóńgò gàárì méjì gbà?
Àwa méjì kọ́ là ń gbélé, bóyá kẹ́ ẹ bi ẹnì kẹta léèrè, mi ò mọ̀ bí gàrí ṣe jẹ́.
Bóyá kí n bẹ ẹni kẹta tá a jọ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà Ṣọlá, Ṣọlá o. Ṣọlá, that's all right. Kí ló rí lọ́wọ́ mi? Kí ló rí lọ́wọ́ mi, Ṣọlá?
Omi.
Omi. Omi ìṣanwọ́ ni o, kì í ṣe pójò rọ̀ o. Mo fọ́ gbèjò o. Mo dé kán fún mi lóúnjẹ, gbogbo nǹkan náà gbé wá. The last oúnjẹ tá a ní kán dẹ̀ gbé dé báyìí, wọ́n ṣe ń gbé bọ̀ lèmi tí ń sanwó. Unexpectedly, ohun tán gbé wá rèé o. Jọ kí leléyìí?
Ike ni.
Empty plastic tá a máa ń kó gàrí sínú ẹ̀. Jọ kóńgò gàrí tí mo gbé wálé, tí mo rà wálé lánàá. Láàárọ̀ yìí sí àkókò tá a wà yìí, níbo ni gàrí ságbà o?
Èyí tó kù ni mo mú nígbà tí mo wọlé lọ́sàn-án yìí. Ìgbà tí ó sì nǹkan kan tí màá jẹ nígbà tí mo dé. But agolo méjì ló wà ńbẹ̀.
Orí ẹ̀ ti dàrú. Olórí kórí ni ìwọ ọmọ yìí. Olórí kórí ni ìwọ ọmọ yìí. Ìjẹ́ òṣì ìjẹ́ wọ̀bùà láti primary school tí màmí ń sọ tó ń sọ tó ń sọ, ṣé kò ó ìjáwọ́ mẹ́? Ó parí kóńgò gàrí méjì.
Agolo méjì.
Orí ẹ̀ burú. Idiot. Kóńgò ó ń bá mi, mo ní kóńgò méjì, ó ní agolo méjì. Oníjẹkújẹ, oníjẹwọ̀bìà. Kojú gba ẹ̀gùn tó ìkó má níṣẹ́. Wọn dẹ̀ ń so ẹran mẹ́ran kó kànkàn pa. Ṣó ti yẹ? Kò kọ̀ jílé kò jẹun. Kò dẹ̀ bàtà lóko lọ́tà yò. Kò tún wá padà sínú ilé kò tún jẹun. Kò tún sùn. Àbí? I have tired of that. Ẹlẹ́lẹ́yàwó ní kíni? Ìyàwó kékeré ló pẹ̀lú lé. Ok, kì í má sọ̀rọ̀ lójú ẹ̀. Kì í má bí mo ń sọ yẹn tí ó ti ń rún ẹnu torí pé ó jẹ́ ìyàwó. Ìwọ tó o bá fẹ́ ṣẹ̀sín, bàbá ọkọ tí o bá fẹ́ ṣẹ̀sín lójú ìyàwó kò ní máa ṣe ẹlẹ́yà lójú ìyàwó, kò ní gbégbèsè tí ó dá lójú ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹnu ẹ̀ lájọ wà nulẹ̀. Jọ̀ọ́ my dear, a lọ ra fùfú wá fún mi.
Ó dà pé mẹ́ta náà ń ta fùfú yẹn.
Mẹ́ta bẹ́ẹ̀ ni.
Mẹ́ta tó mi àbí òun ò fẹ́ jẹ.
Méjì lèmi máa jẹ.
Mẹ́ta, in case of problem tí mo ní, mi ò lè sọ bóyá mẹ́ta yẹn máa lè wá òkè lọ́ra tẹ̀lé méjì wá.
Àwa méjì.
Bẹ́ẹ̀ ni.
Àwa méjì náà.
Kí lè máa jẹ?
Orí ẹ ti dàrú tó máa tún mi bí tó bá wọn ẹ kó jẹ lórí ó lè mú orí mi kó gé kó slice ẹ kó mọ bó ṣe máa jẹ, ó yẹ kó lè yọ ẹ, ó yẹ kó rí mi lè yọ ẹ lórí kórì.
Kò ṣáà ní pé mi náà jókòó lásán.
Bad element.
Gbìyànjú mò ń wáṣẹ́ náà.
Exactly, òun wáṣẹ́ náà, òun wáṣẹ́ náà tó lẹ́yìn kó jẹun tó kó lọ sáyò kó tó padà wọnú lẹ́yìn máa fi ebi bá tiẹ̀ jẹ́. Bastard, ó máa pa bàbá ẹ̀ tó ní ọ́sà tó jẹ́ ọ́sà patient mímí.
Ẹgbẹ́ ìjàngbara, ẹgbẹ́ tí èèyàn lè join tó máa fọkàn balẹ̀, ẹgbẹ́ tí ẹ̀dẹ̀ ti máa rí connection oríṣiríṣi. Ok, ẹ jẹ́ kí n sọ fún yín. For instance, ẹsẹ̀ ẹ̀wọ̀ṣẹ́ DJ tẹ̀ ń ṣe yẹn. Kí láǹfààní iṣẹ́ tẹ̀ ń ṣe tí ẹ ò ríṣẹ́ gbà tó jẹ́ àwọn peanut náà fún yín bẹ́ẹ̀? Gbogbo àwọn big boys in town, inú ẹgbẹ́ yìí náà belong sí. Definitely tẹ́ bá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, ẹ̀yin lè máa lọ play fún wọn ní gbogbo parties wọn, any shows tí wọ́n bá ṣe. Owó gidi lẹ́dẹ̀ máa gbà yàtọ̀ sáwọn peanuts tó máa fi lọ yín, tó máa embarrass yín káàkiri yìí. And moreover, tẹ́nitẹ́ bá ṣẹlẹ̀, ẹ ti mọ̀ pé lálára láfẹ̀yìntì gidi. Kí wàá lè dúró dè? This is a great opportunity.
Mo gbọ́ àlàyé ẹ̀, but nǹkan tí èmi kàn fẹ́ sọ ni pé.
But kíni, but kíni, but kíni, kí lẹ tó fẹ́ sọ? Kò sí nǹkan tẹ fẹ́ try láti sọ mọ́. Nígbà tí ò ṣe pé owó náà ní kẹ́ mú wá, wọ́n ní kẹ́ wá jẹ sára ẹlẹ́jọ́ wọnú. Ṣé po náà ní kẹ́ mú wá ní àbáta? Nígbà tí kò ṣe pọ́ ní kẹ́ mú owó wá, wọn ò dẹ̀ béèrè orí èèyàn àbí yọ ẹ̀mí èèyàn lọ́wọ́ yín. N tẹ́ ní ìdí pé kẹ́ darapọ̀ mọ́. So why are you waiting? What are you waiting for? Ẹ má fi gbàgbọ́ yín dọ́là, man.
A ó ṣòro fọmọdé yìí lónìí o. Àwarawa o, àwarawa, àwarawa nímọ̀gbà. Àwarawa àwarawa. Àwarawa nímọ̀gbà o. Ológìní ọmọ ẹkùn. Àwarawa níyàwó. Ológìní. Ojú táyé, ojú tọ̀run.
Màmá wí tẹ̀lé mi báyìí pé èmi Isaac ọmọ Ebenezer.
Èmi Isaac ọmọ Ebenezer.
Darapọ̀ mọ́ ẹgbẹ́ ológìnní lónìí.
Darapọ̀ mọ́ ẹgbẹ́ ológìnní lónìí.
Fún àǹfààní ara mi.
Fún àǹfààní ara mi.
Àti ẹ̀mí mi.
Àti ẹ̀mí mi.
Mo dẹ̀ ṣetán láti pa òfin ẹgbẹ́ yìí mọ́.
Ṣetán láti pa òfin ẹgbẹ́ yìí mọ́.
Ọjọ́kọ́jọ́ tí n bá kùnà tàpá sí òfin ẹgbẹ́ yìí.
Ọjọ́kọ́jọ́ tí mo bá kùnà tàpá sí òfin.
Kí n bálẹ̀ lọ.
Kí n bálẹ̀ lọ.
Ológìní. Ojú tọ̀run. A ti ṣòro fọmọdé yìí lónìí o.
Ẹ̀gbọ́n ẹ̀ náà gbìyànjú láti kékeré lẹ́gbọ́n ẹ̀ tí mú ẹ sọ́dọ̀ láti ìgbà tí ìyá ẹ̀ ti kú. Ó rán ẹ ní primary school, ó rán ẹ ní secondary school dé university. Tó bá yẹ pé wọn náà ń jáde láàárọ̀ ni tó ń wọlé lálẹ́ tó níṣẹ́ gidi lọ́wọ́, ẹ̀gbọ́n àti ìyàwó ò ní máa bú ẹ. Nígbà tó rí kan ṣe kan, wàá sùn nílé, wàá jáde, kò síbì kankan tó ń lọ. Wà á lẹ́gbẹ̀ẹ́ ò ní bú ẹ, wọ́n á bú ẹ o, wọ́n á bú ẹ gidi gan ni.
Ọ̀rẹ́,
Ṣé mo rí iṣẹ́ mo sọ wípé mi ò ṣe ni? Wá lónìí wá lọ́la, gbogbo ibi tí mò ń dé. Ẹ ó sú mi o, a graduate for that matter.
Ibi tí mò ń lọ gan nìyẹn. University graduate ni wọ́n, ND holder lèmi. Nígbà tèmi náà fi ND tèmi náà wáṣẹ́ títí tí mi ò rí, lèmi náà wò pé kí ni mo máa ṣe. Mo wá mú ND mi, mo tọ́jú ẹ̀ sínú ilé. Tó mọ̀ pé taxi driver ni mí. Wọnú ilé mi bó ṣe rí. Ohun tí bá fẹ́ jẹ ni mò ń jẹ. Owó tí mò ń rí ní èdè, ẹni tó ń ṣiṣẹ́ báǹkì ò lè rí. Ó better kí ìwọ náà wá kàn ṣe. Kó kàn má máa sùn lé máa jí mọ́.
For now, anything tí n bá tiẹ̀ rí, èmi gan ò kọ̀. But kí ni nǹkan tí wọ́n rò pé àwọn lè máa ṣe for now?
Jẹ́ ká gbàgbé pé òní pálí lọ́wọ́ náà, kọ́kọ́ tọ́jú yẹn sínú ilé náà. Jẹ́ ká wá kan ṣe náà. Ìwọ jáde síta kí mi náà bẹ̀ jáde. Tá a bá rí kan tàbí méjì, ìwọ jẹ́ kí n gbọ́, èmi náà sọ tèmi náà fẹ́. Ní tó bá wù ẹ́ wá máa ṣe inú ẹ̀. Ó ṣeé ṣe bóyá bí tó bá ti ń ṣiṣẹ́, Ọlọ́run lè ṣe kó rí opportunity, kó rí office work máa ṣe ń gbà yẹn. Ọ̀rọ̀ pálí jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. It's not how far but how well.
Okay. For now, a jẹ́ wípé wàá máa bá mi gbìyànjú lọ́dọ̀ tiẹ̀, èmi náà máa gbìyànjú lọ́dọ̀ tèmi. Tó bá jẹ́ mi mo kọ́kọ́ rí, fine. Tó bá dẹ̀ jẹ́ wọn náà ló bá kọ́kọ́ bá mi rí ibì kan tí mo tiẹ̀ ṣe lè máa manage for now, kò jẹ́ kí n mọ̀.
Ọlọ́run á fún wa ṣe. Ṣó ti yẹ? Fọkàn balẹ̀. Tí wọ́n náà bá ń jáde láàárọ̀ tó ń wọlé lálẹ́, ẹgbẹ́ ò ní máa rí ikú mọ́. Ṣó ti yẹ sìn?
But ṣé o sì kàn tí.
Báwo ni?
Ẹ ní sùúrù náà, bàbá.
Kí ló ṣe ń sọ̀rọ̀? Ṣé o dá mi mọ̀ ni?
Ìgbà tí mo wá dá yín mọ̀ nǹkan ẹ̀kọ́ fẹ́ wọlé bẹ́ẹ̀ yẹn, kí lẹ fẹ́?
Àwọn chief Ṣèyẹ ńkọ́?
Ok, àwọn chief Ṣẹ̀yẹ ò sí nílé.
Kò sí nílé. Àkọsí mọ́tò ẹ̀ ló wà tẹ̀yìn.
Ẹ bàbá, kò gbé mọ́tò tí yẹ lọ, mọ́tò kan náà àwọn ọ̀rẹ́ wa ló gbé lọ.
Ṣèyí ò sínú lẹ́yìn.
Ṣẹ̀yẹ ò sínú ilé, bàbá.
Ṣèyí ò sínú lẹ́yìn.
Kò sínú ilé.
Anyway, nígbàkúgbà tí àwọn chief bá dé, sọ pé mo béèrè ẹ̀. Kò rí mi, ó wà very important o.
Màá jíṣẹ́ fún un.
Kí ló dé tó fẹ́ yọ sí bàbá yẹn?
Bàbá o.
Bàbá landlord, of course.
Sọ̀rọ̀ àwọn landlord ni wọ́n kà fún bẹ́ẹ̀. Tí bàbá bá ti ní ìdúró ló máa ń pe Mr. Mr. kiri bẹ́ẹ̀ yẹn jàre. Tí mo lógo ẹ̀.
Anyway, ó ní kí n fún yín lẹ́tà yìí.
Àwọn yìí kọ lẹ́tà tó bá fẹ́ change o, tó bá fẹ́ gbowó lé ní. Ó mi ò ráyè lẹ́tà nǹkan tí bàbá kan kọ wá jàre.
Má wàá jẹ́ ká fi yẹn waste time. Jẹ́ ká máa lọ bí táwọn nígbà yẹn, àbí?
Báwo ló ń sọ̀rọ̀ bá? Wọ́n ló ní bàbá kan wà mí, ó ní kò mú lẹ́tà fún mi. Ṣé mo kí bàbá yẹn ó máa lọ lẹ̀ síbì kan ni? Òròbó ti wọnú yàrá ẹ̀. Wọ́n máa ṣọ́ mi kí n jáde ni.
Ọ̀tọ̀ ni.
Ká sì jókòó.
Ẹ kò sí wèrè, jẹ́ ká jókòó báyìí. Ẹ a kàn lè jókòó báyìí náà. Tébù ìwé ìfún kọ́ síbẹ̀ ká mú.
Kí ló fẹ́
Mú anything wá máa mú.
Ká mú tọ̀.
Ẹ yọ̀dà Rọ́sígò máa mú.
Báwo lè mú ọmọ tó máa mú kó
André ọtí wa yẹn ni o.
Ọ́ọ̀nì. Rárá sà.
Ta ni o? Ah, Ṣẹyẹ.
Yes, sir.
Àlàáfíà mi.
Yes, sir.
Pẹ̀lẹ́. Ṣé dáadáa?
Ẹ mo rí lẹ́tà kan sà.
Ẹ bẹ́ẹ̀ ni.
But mo wá wò pé dàbí pé mix up wà ńbẹ̀ sà. Mo mọ̀ pé ó possible kó jẹ́ ẹ fẹ́ fowó kún wọlé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. But quick notice ló sọ máa wà níbí báyìí sà.
Quick notice wà mẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ṣẹyẹ, ṣo fẹ́ gbọ́?
Sà. Gbọ́ sà.
O ò ṣe nǹkan kan. O ò ṣẹ̀ mí. Ntí lọ́ọ̀yà ní kí n fún ẹ, ò ní mo fún ẹ yẹn. Quit notice kò dẹ̀ kọ́ra kó lé mi.
I mean, tẹ́ bá fẹ́ fowó kún wọlé normally bá ṣe máa ń ṣe, ẹ máa pè mí, a máa jọ sọ́nà ni. Àmọ́ over, tó bá yẹ kó fẹ́ gba 2 years, ah, we can still afford that na, a lè sọ now.
Ṣẹyẹ, ìjọba ò ṣòfin pé kéèyàn kú sí di ẹrù ẹlẹ́rù, àbí?
Sà. Bẹ́ẹ̀ sà.
Ṣe bí lè ṣe rí èmi mo ṣàkọ.
Ẹ̀yin lẹ́ni.
Ẹ mo fẹ́ lo ilé. Ṣùgbọ́n kò jù bẹ́ẹ̀ lọ.
But àwọn ọmọ yóò sí ara ẹ̀ ẹ̀ lè lo ilé méjì pọ̀ sà. Ẹ lè lo room méjì papọ̀.
Tọ́dẹ̀ ni mi lè sún yàrá méjì papọ̀.
Ìyẹn ò possible sà.
Ọmọ mi ò lè sí around. So ìwọ ló ṣe máa sọ yẹn fún mi àbí?
Bẹ́ẹ̀.
Nígbà tó fẹ́ gba lẹ́sọ̀ ṣẹ́ ní tí ṣe bá sọ́ni kò bá ṣe kankan tó kí tó pé kókó lé. Ẹ jọ, ṣé o bá mi Ṣàdé kò fẹ́ kú sínú ilé mi ni?
Mi ò lè kú sí bọ́.
O bá mi Ṣàdé kò fẹ́ darúgbó síbí?
Kò normal náà bẹ́ẹ̀.
Ṣẹyẹ, ẹ̀rín ni kò jẹ́ ká jọ fi rí tó máa fi jáde.
Sà.
Má jẹ́ kémi àti ẹ̀ jà. Má jẹ́ ká bá débi tí a máa máa gbé ẹbọ sẹ́nu ọ̀nà ara wa tó máa fi bọ́ sí ilé ògbà ọ̀nà ògbà tí ṣe bí àìràgbà. O gbọ́?
But mo ti gbọ́ ọ̀dẹ sọ, but ẹ ti ẹ̀ ní láti explain nǹkan tí mo ṣe fún yín. Màá tẹ̀lé mo pé nǹkan bá mi ṣe.
Níbo lọ́mọ ẹ̀ wá fi kíní ìjà kí sáàjà fi máa ń ja?
Kí ni ìsí o? Àwọn ọmọ ìkan máa lóṣì kí ló ṣe sọ̀rọ̀ yàn ní sọ̀rọ̀ yàn ní ẹ̀fọ́ fẹ́ kú sí jókòó ní nǹkan wà tó bá ṣọ́ra máa dá nǹkan sẹ́nu ọ̀nà fún ẹ wàá tẹ̀lé sí àga tó báyìí àbọ̀ òní láyé báyìí.
Kí ló pa ẹ̀yin àti tẹ́nàntì yín pọ̀ tó fi dológun líle?
Tẹ́nàntì mi kò lè mo fẹ́ lólé ó ní mo gbọ́dọ̀ sọ̀rí sí fún un ló máa bá mi fà látàárọ̀ kọ̀ máa lóun nà mí.
Bàbá Bọ́lájí, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wọ̀ yín o. Ṣé tẹ́ ẹ bá lè kúrò lẹ́sìn, a fẹ́ máa lo yàrá mẹ́ta papọ̀ ni? Àbí kí ti ní kí ní ìdí tẹ́ fẹ́ lè gan?
Ṣé ìtàn mo lè lò wọ̀ tó ti yẹ jọ torí Ọlọ́run, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Jọ nígbà tá à ń kọ́lé yìí, mo fẹ́ mọ contribution tiẹ̀ lónìí inú ẹ̀ gangan gangan ká lè mọ pásítọ̀ máa pàṣẹ nù lẹ́yìn bóyá 50-50. Ṣé nígbà tá à ń kọ́ lọ́wọ́, ṣé cement ló bá mi rà ní? Ṣé block ló bá mi rà ní? Àbí lẹ́kùn ló donate tó believe pé òun láṣẹ nù lẹ́yìn?
Èmi tí mo ti ń bẹ̀. Agídí ìṣá nìṣá. Mi ní gbọ́, mi dẹ̀ ní gbà. Ó ti dà, àtòyìn tì. Ẹ má lẹ́mi ò sọ tèmi fún yín.
O ṣeun, o ṣeun. Ẹni tí ò yá ni lówó, tí ò yá ni láṣọ, kì í pe ní lárugún.
Ọmọ owó mi lè parọ́ fún yín. Ṣé rí àwọn ọkọ̀ mi máa wà lọ́jọ́ pé sometimes àwọn máa wọ pé òkè ó lọ náà ni. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo bí ẹ má dọ̀rọ̀ ara yìí. Mo ò fi ṣe lọ́rọ̀ ìrírí ara. Ẹ wo ẹ̀yin guys yìí, mi ò lè sọ bí mo ṣe appreciate yín tó seriously. Fáfàní ìwọ tí mo mọ̀ pé lókì ló wà, òun ni mo ṣe gbé yẹn wá fún ẹ. Kí ni kó rọra ṣe, kí ni ọ̀rọ̀ máa sẹ́ńpẹ́ lọ́wọ́ kan bẹ́ẹ̀. Àbúrò, àbúrò, ó jọ mí lójú gan o.
Eléyìí
Ìbàjẹ́ ò ní dé bẹ́ẹ̀ o. Ọlọ́run ló jẹ́ kó fi mí mojú ọ̀nà.
Èèyàn ni.
Ọlọ́run.
Èèyàn rèé.
Mi máa kà ẹ́ bí Holy Bible tán ni Genesis yẹn ni mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti kà kọjá Matthew wọnú fi hàn. Máa kà ẹ́ kú ní Ọlọ́run. Ó ti fi ìyìn rere ọ̀nà yìí, ó ti fi lé mi lọ́kàn. Ìwọ má wọrí, èmi á jèrè ọkàn wọlé yẹn, ò ṣe problem. Ah! Bẹ́ẹ̀ ni pé mò ń ṣìnà tẹ́lẹ̀ ni, bẹ́ẹ̀ ni pé mò ń ṣiṣẹ́ bí irin, pé mò ń jẹ̀jẹ̀ ìlérí òní mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. But now tẹ fojú ọ̀nà hàn mí, kí ló kù? Ẹ fi owó sí mi lápò, mo mọ̀yàn èmi irú mi. Látijọ́ tí mo ti ń ju ọwọ́ ọdán mi, àwọn wo ni mò ń jù fún? Àwọn tá a jọ wà lókè ara wa náà ní ẹgbẹ́ àwọn ló ń ráhùn ẹ̀. Ẹ wo bí tẹ lọ gbé mi lọ, ọmọ kọmíṣánná yẹn kan lọ jáde, bèbí tó le gan, ọmọ sẹ́ksì burúkú rọ. Mo kọ́kọ́ dúró wájú mi, ẹ̀rù bà mí, mo rò pé bọ́dì nìkan ló ní ọmọ ṣípọ̀s us níyàwó lórí ìṣìbílẹ̀ mi náà tó máa ná lè ná dollars fún mi láyé lójú agbo mànírọ̀ ni. Láì ṣe oní fújì àbò ní jùjù tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní náwó fún mi bẹ́ẹ̀. Ẹ́ẹ́ orí mi tọ̀nà lẹ́rìí kì í.
Ẹ̀gbọ́n èèyàn níyìn o.
Kí ni?
Fún pé ẹ jẹ́ kí n mọ̀ pé èèyàn níyìn. Ẹ̀yin fún ara yín tí wọ́n prove ara yín fún mi pé èèyàn níyìn. Kí mo lè ṣe o? Fine. By the power confound in me and the confraternity, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí pé àṣẹ ti ń gùn. Ọmọ gọ́vnà máa ṣe birthday ní next month, ẹ̀yin lẹ́dẹ̀ máa play fún.
Ọmọ gọ́vnà?
Yes.
Èmi ni màá play fún.
Yes.
Joshua lè ṣe kan fún mi àbúrò jọ.
Ilé fẹ́.
Joshua lè ṣe kí mẹ́wàá bọ̀. Kó kàn da ilé ìsíbẹ̀ kó lè mú tọ́lẹ̀ kan sókè ní mẹ́wàá mi.
Bọ́sà! Bọ́sà!
Alàgbà, wọ́n ní ẹ̀ ń pè mí sà.
Alàgbà Michael.
Sà.
Mo kíyèsí wípé títí tá a fi parí ìsìn lónìí, tá a fi ṣoore ọ̀fẹ́, ẹ rí Isaac nínú ìjọ yìí.
Alàgbà, iṣẹ́ tẹ́ ẹ gbé fún mi lórí ọ̀rọ̀ wọn, mò ń gbìyànjú o. Kódà nígbà gbogbo lèmi àti wọn jọ máa ń sọ̀rọ̀, tí mo sì máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn dáradára, táwọn pàápàá sì ṣèlérí fún mi pé àwọn á yí padà.
Ẹ gbogbo àtúnṣe tẹ́ ẹ ní ẹ ó ṣe láti mójútó ìrìn rẹ̀.
Èmi àti wọn sì jọ sọ̀rọ̀ di alẹ́ ọjọ́ Sátidé. Àwọn ìyàlẹ́nu ló jẹ́ fún mi ńgbà tí mo pe aago wọn ní àárọ̀ ọjọ́ Sunday tí.
Tí aago wọn ò lọ mọ́. Alàgbà, ọ̀rọ̀ wọn náà ti fẹ́ máa rí bákan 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 sí mi. Kò yé mi mọ́.
Ọ̀rọ̀ Isaac rú ẹ̀yin náà lójú.
Bẹ́ẹ̀ ni, alàgbà.
Ẹ máa lọ. Ẹ ṣeun. Olúwa Ọlọ́run ọ̀run, ó ní ìwọ ni mo gbójú mi sókè sí. Bí ọ̀rọ̀ ọmọ Ọlọ́run yóò ṣe wá ya ọmọ Bílíàlì. Ọ̀run, ẹ má wò mí níran, ẹ má wò mí níran. Lórí ọ̀rọ̀ Isaac, ẹ má wò mí níran.
Ah! Ah, after 12. Guy. Guy. Ah, shit.
Àlàyé, kí ló ṣẹlẹ̀ náà?
Mo ní kó jí mi ní 8 o'clock pé mo ní appointment níbì kan. This is after 12, eh?
Oh, ah, ọmọ mẹ, ó ṣẹjọ́ mi. Nǹkan tá a mú party yẹn ti pọ̀ jù. A tún délé tún gbogbo nǹkan tá a tún mu. Ah, ọmọ mi wà, mo ti lose insta call mi. In short, mo ti wà cosp. But time ṣì wà, ó sì lè lọ náà.
Mo ní appointment ní 8 o'clock kí n máa lọ after 12. Orí ẹ̀ ti dàrú, ó ti ya wèrè. Eh?
But tó bá lè lọ gan lé ní gan, tomorrow is another day na, ó sì lè lọ.
Ìyẹn ti lọ nìyẹn. Ah. Ẹ bólú ẹ lọ ṣanra. Ilé ìlànà pè ní good morning mommy.
Olùṣọ́ àgùntàn, adarí àgbo ìjọ tọlọ́run ni wọ́n ń ṣe. Àwọn ọlọ́run rán níṣẹ́ láti jèrè ọkàn. Mo sì payá ọkàn mi sọ́lọ́run ọ̀run. Nígbà ìdájọ́ kí bàbá kà mí mọ́ wọn.
Isaac, níbo ló ti gbà lọ?
Mo sùn lọ.
Ìwọ sùn lọ?
Mo sùn lọ nù.
Ó gbàgbé iṣẹ́ inú ilé Ọlọ́run, ó sùn lọ.
Àmọ́ iṣẹ́ tí mo lọ ṣe yẹn ló fà á, ó ti rẹ̀ mí gan. Mo tiẹ̀ ti gbàgbé pé mi gan ni mo fún àwọn choir ní 4 p.m. torí pé ká lè tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe nítorí competition tí à ń lọ yẹn. Mo lọ gbàgbé sùn lọ ráúráúráú nìyẹn, ó ti rẹ̀ mí gan.
Bẹ́ẹ̀ ni ọjọ́ Sunday náà.
Kò sí nǹkan tó ṣe mí, mo sùn lọ náà ni. Ti Sunday tẹ́ ń sọ, ti Sunday tó kọjá lọ, mi ò mọ ohun tó ṣàṣẹlẹ̀, orin náà ni. Mo dé láyọ̀ mọ̀ pé mo ṣe night. Òru ni mo lọ fún iṣẹ́ tí mo lọ ṣe. Ìgbà tí màá dé máa fi dé, owó ti rẹ̀ mí kú.
Isaac, kí ló ń ṣẹlẹ̀ sí ẹ náà? Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ lẹ́nu lọ́ọ́lọ́ yìí?
Èmi náà ti ń rò kó tó di pé mo débi ìṣòro mi lórun.
Oorun ni problem tiẹ̀?
Oorun, bóyá ká kọ́kọ́ gbàdúrà fún tòrun yẹn náà kọ́ ló ń ṣẹ́gun ẹ̀, torí kò yé mi. Torí bó ṣe máa ń rẹ̀ mí gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, despite the fact that náà máa wá sí program.
Isaac, rántí ńgbà tó sọ pé òun lọ ka music ní school, n tó jẹ́ kí n gbà pẹ̀lú rẹ ni pé Dáfídì nínú Bíbélì, orin ló fi ń yin Ọlọ́run. Ọlọ́run dùn sí nínú tí ó ọ̀pọ̀lọpọ̀ orí rẹ̀. Òun ló fi múnú Ọlọ́run dùn lọ́pọ̀lọpọ̀ gbà. Mo rò pé nígbà tí wọn náà bẹ̀rẹ̀ rẹ̀ yìí, tí ẹ náà rí bíi ti Dáfídì ni. Ṣé iṣẹ́ ìní ọ̀wá gba ìjọba Ọlọ́run lọ́wọ́ ẹ̀? Ó gbàgbé tí ìwé mímọ́ sọ ni. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 35. Ó ní kí ni ó ha yà wá nípa kúrò nínú ìfẹ́ Ọlọ́run? Owó ni, àbí ọlá, àbí afẹ́ ti ayé yìí, Àbí ohun tí ń bọ̀. Ó sọ fún wa pé nínú gbogbo nǹkan wọ̀nyí àwa ju aṣẹ́gun lọ ni.
Èmi ọ̀kadà tí wàá yẹ kó le tó yẹn ṣá pẹ̀lú gbogbo òwe tí mo kà.
Ṣé o mọ̀ pé gílì mi kà? Èmi ò kàwé. Ṣé o mọ̀ pé èmi àti ẹ̀ náà lájọ fẹnu kò pé ká wá kan ṣe? Àtúnwárí kan tán, o tún wá ń sọ pé wo ò lè gọ̀kadà. Ó mọ̀ pé tá a bá jẹ tí ò bá sí mọ́, ohun tá a bá rí náà la máa máa jẹ. Tá a bá dẹ̀ gun àkàbà kan, a lè rí mi gùn. Ó jẹ́ ìgbà bí ọpẹ́ kó o máa gùn. Tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run á ṣe tó dáa.
Ọ̀kadà ó ga o.
Kò ga rárá.
Ẹ lú ọkọ mi. Ẹ̀hẹ́n, mo ṣe wà ń gbọ́ ẹ̀ ń sìn. Ẹ àlàáfíà, àlàáfíà ni mo wà. Weekend. Ah, ẹ má wá sílé ní weekend. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ lọ sọ́dọ̀ bọ̀dá mi ní Abẹ́òkúta. Èmi àti wọn a jọ ní àsọtì ọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun ni mo fẹ́ lọ yanjú ní Abẹ́òkúta. Ẹ ó dáa. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé orí lórí ọ̀rọ̀ owó yẹn, màá send ẹ̀ sí ẹ. Ṣá fún mi, jẹ́ kó di ending of this month. Ẹ màá send ẹ̀ sí ẹ. Ṣé ọkọ mi? Báwo wà ní service? Ṣé kò sí problem? Olúwa ṣeun. Àfi ká máa jọ manage ẹ̀ náà ni. Máa manage ọkọ mi. Ìgbà mélòó ló máa tó ṣe tán? Ẹ ó dáa. Àlàáfíà ni gbogbo ilé wà. O ṣé ọkọ mi. Ó dàbọ̀. O ṣé. Ìrọ̀rùn wà láwọ̀ owó, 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 owó náà ṣá. Ó dáa.
Ló fọ́ ní jù mẹ́rin púpọ̀ ṣubú ni.
Ó ṣubú tálẹ̀ ń sọ iná.
Àtúmọ̀ ni níṣẹ́.
Ó kàn yà mí lẹ́nu ní àtúmọ̀ ṣubú.
Tó wá súnmọ́ bó ṣe súnmọ́ yẹn ló pa mí lẹ́yìn jù. Nígbà tá a ṣàsùnmọ́ ta rọ́ọ̀ṣẹ̀ lọ, ẹ̀gbọ́n ṣé ibi tó mo sọ dé yẹn ó yẹ yín. Mo fọwọ́ bá kí ló dé tó ṣe báyìí nígbà tó ṣe kó lè ṣe kó ẹ mọ̀ pé mi wá ń ṣàlàyé. Ṣé ó yẹ yín?
Ẹ̀gbọ́n, àdẹ̀ǹbá yín sọ̀rọ̀ yín báyìí, ibo lẹ̀ ń wò mẹ́ẹ̀?
Ọmọ wo?
Ọmọ tó kọjá sí yẹn ni ẹ rí ni.
Kí ló ṣe?
Ọmọ yẹn dùn jù ní ayé. Kò sí ọjọ́ tí ọmọ yẹn lè kọjá ń bí báyìí tí ò kì í da orí mi rú. Èní nìkan ló máa kọjá tó máa jẹ́ pé òun àtèèyàn ni wọ́n jọ kọjá, ó máa ń dárìn ni. Kò sí aṣọ tọmọ yẹn wọ̀ tí ò kì í dúró ní ara ẹ̀. Àgàgà tó bá lọ wọ jeans tó tún wọ t-shirt sí. Ah! Jésù, ẹ wá rí gbogbo ṣèpẹ̀ bó ṣe máa yọ. Gáùn tó wọ̀ ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ kó nídìí.
Ẹ súnmọ́ kẹ́ ẹ bá sọ̀rọ̀ ńgbà náà, èwo ni ó fàìn gan fàìn gan, ẹ dẹ̀ bá sọ̀rọ̀.
Ah, èmi ò, o mọ̀ kí èmi ò smart, èmi ò sharp bí ìwọ. Àti kékeré nìwọ tí o mọ̀. O tiẹ̀ tí tó báyìí rárá tó ti mọ̀ ń pa ẹ̀. Èmi ò mọ̀ mo máa sáré bóbìnrin sọ̀rọ̀.
Ẹ wo, opportunity comes but once. Ẹ súnmọ́.
Ṣé pé kí n pakuru mọ́?
Súnmọ́.
Exactly, olú party òun party gbàgbé ẹ̀. Nǹkan mi wà tí ò ní fowó ṣe nà. Ṣé party always ní kí ló dé?
Sísí mi.
Àwọn ọ̀rẹ́ mi ló máa sọ pé àwọn fẹ́ ṣe wedding, àwọn fẹ́ ṣe naming, kí n bá wọn rà.
Sísí mi. Hello there.
Ẹ kò lè náà wá dé sọ wípé ìwọ ò ní interest o.
Hello there. Ìwọ ni sísí mi. Ìwọ.
Ah ah, what rubbish! Ẹ pè mí títí mi ò dá yín lóhùn, ẹ tún wá ní calls láti wá fà mí lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Tójú bá tẹ̀ ṣọ̀nà fún yín, ṣojú yín fọ́ ni. Ẹ tún fà mí. Kí ló fa ogun yẹn fún yín?
Jọjọ Ọlọ́run, tí mi ò bá block ẹ̀ ń sìn wá kàn gbá mi lójú torí pé òun lọ. Mo dẹ̀ appreciate ẹ, mo dẹ̀ lé ẹ mú lọ́nà, ó tán. Sójú bẹ́ẹ̀ lọ ni.
Ẹ bọ̀ àǹtí, kò lè tó yẹn náà, kó ẹ kẹ́ gbá wọn létí náà.
Uncle, òun ní kẹ́ ẹ kìlọ̀ fún.
Tó bá try rẹ̀ pẹ̀lú mi ní next time, màá fọ́ etí ẹ̀jú bí mo ṣe fọ́ yẹn lọ.
Fine, fine. Ẹ wo, ó ti fọ bọ́ọ̀lù yín ni. Ẹ̀yin wá jẹ́ kó yé ń sìn pé kò ní ever ní cause láti gbárù ẹ̀ mọ́ra yí ẹ̀.
Ah, no, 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 kò tiẹ̀ dìgbà tó bá sọ yẹn náà. Ọkùnrin ni mí náà. Ah, tẹ́ni òun tó wà tẹ́ni tí wọ́n jọ ń lọ tí ò bá láǹfààní àti kọ́ àbí láti bá sọ̀rọ̀, o ò ní ní cause àti gbá mi létí mọ́, of course.
Kí lẹ mean?
Ẹ ẹ ẹ ẹ̀gbọ́n, kí ló ń ṣe yín? Kí ni gbogbo rubbish tẹ̀ ń sọ yẹn? Ẹ wà ókè àtọ̀ náà. Kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Eré èmi àti èèyàn tàdíjọ́ ń lọ, ẹ ti ẹ̀ bọ́dà àti ní kẹ́ pé ẹ tún fà lẹ́gbẹ̀ẹ́ mi. Èmi lẹ́yìn sort now. Yeah, èmi lẹ́yìn sort. At least cut demand.
Ṣé yẹn ló jẹ́ pé ẹni tó ń lọ tẹjọ́ ń lọ lóòótọ́ lóòótọ́ lẹ̀ lè kọ́ ipe kò yẹ kó máa kọ́kọ́ gbọ́wọ́ sókè náà ọkùnrin? Kí ni ò bá ṣẹlẹ̀, ó ń lọ appreciate ẹ̀, ẹ́ ló fẹ́ títorí ẹ̀ gbà wá létí.
My dear, let's go.
Ọkọ ẹ wá, ẹ má bínú, mo mọ̀ pọ̀rọ̀ yẹn bínú ni. Àmọ́ mo fẹ́ sọ nǹkan fún yín. Mo fi Ọlọ́run tó dá mi búra fún yín, kò ní ever ní cause láti gbárù ẹ̀ mọ́.
No problem, no problem. But uncle náà ní láǹfààní àti fàmọ́, okay?
My dear, let's go jàre. Rubbish, kò sí róòmù wọ́n kàn ṣòṣì. Ọ̀rọ̀ tá à ń sọ lọ jàre àwọn olùfìyẹ́lẹ̀.
Ẹ jẹ́ àlọ́ sọ.
Because ọmọ ọlọ́mọ tó lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fúnra rẹ̀ tó ń pè máa tẹ̀lé. Báyìí pọ́wọ́ mi ò gùn ún sìn pé mo ti lọ block ẹ̀ ṣáà tó gbó bí yìí sìn.
Ẹ káàárọ̀ mà. Ṣé wà ókè mà? Ẹ pẹ̀lẹ́ mà. Ilé ńkọ́? Ẹ jọ̀ọ́, ìyá yìí ni mo wá wò, Bọ́lá.
Ó likely kan wà nílé torí tó máa fẹ́ jáde, ó yẹ kán ṣẹ́ lò sí máa kan tó jáde nílẹ̀.
Ọ̀dà, kò burú mà. Ẹ n tó jẹ́ kí èmi náà tiẹ̀ tún wá wá ni pé mo ti pe nọ́mbà ẹ̀ títí tí kò lọ. Ó dẹ̀ mọ̀ wípé mi àtòun aníbi tájọ fẹ́ lọ láàárọ̀ yìí.
Ẹ lè ṣẹ́kù wọn nílé.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé àdúgbò mà. Bọ́lá, irú eré wo lélẹ̀? Irú ohun wo ló wá sùn yìí? Ilé tó máa ń ṣe báyìí gan gbà nínú tó bá fẹ́ sùn, wá dẹ̀ wọlé wá sùn. Kí ni gbogbo eléyìí náà? Dáhùn jàre nígbà tó bá ń lọ síbi kan tó lẹ̀ lọ ń sun oorun. Bọ́lá. Bọ́lá. Mo dáhùn. Bọ́lá. Bọ́lá. Ah, mo dáhùn. Bọ́lá. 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 Ah, ẹlẹ́dùnkún ẹgbẹ́ mi.
Ẹ gbà mí kẹ́ níbo.
Bọ́lá. Bọ́lá. Ah, ah, ẹgbẹ́ mi.
Àti Bọ́lá. Aládélé ìwọ.
Bọ́lá.
Àti Bọ́lá.
Bọ́lá dìde.
Àti Bọ́lá.
Bọ́lá, wojú mi.
Ẹ̀gbọ́n, ẹ dáhùn. Ah, ọjọ́ ń lọ.
Ok, ẹ já máa lọ.
Ẹ jẹ́ kí n kọ́ wọn kí n mọ dá tí wọ́n pàdé wọn.
Ah, better. Ó tiẹ̀ dá tí mo bá yín. Ah, kí ló dé? Ẹnì ká o. Ìka níyìn náà, kí ló tẹ̀ fi hurú wà tẹ̀ hù yẹn?
Ẹ jọ wúwa báwo? Kí ni nǹkan tí mo ṣe kò yé mi?
Ẹ tún béèrè lọ́wọ́ mi, ẹ̀yin pretend.
Ẹ gbà mí, ẹ̀ ń wò mí ni.
Àgbàyà ni yín, ìka ayé ni yín. Ah, kí ló dé tẹ̀ hùwà báyìí? Ẹ dẹ̀ ṣe tó tó yẹn tán. Ah, wọ́n ní àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí. Tani o ti mọ̀ wípé àjẹ́ tó ké lánàá ló pọ̀ mọ́ òní jẹ?
Bọ́ ẹ ní sùúrù, kan tẹ̀ ń sọ òye mi. Àjẹ́ kan ké lánàá, ọmọ kan kú lé ní. Àjẹ́ wo ló ń ké?
Ẹ lè fẹ́ dá sẹ̀ríà fún yàn, ẹ dẹ̀ dá sẹ̀ríà yẹn náà fún àbí tó fi rìsọ́ọ̀sì nǹkan tó rìsọ́ọ̀sì yẹn àbí? Kò sí wàhálà, ṣètìgbọ́, kò sí problem.
Ẹ lo ẹ lo ẹ lo, kí ló dé? Kí ló fariwo náà? Ó dẹ̀ débi, ó dẹ̀ ń pariwo bíi parrot. Ṣé ẹ ti lọ ṣe fingerprint ọlọ́rọ̀ wa ń bẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni ọ̀la sọ́jà dàbọ̀ mo ó já wèrè ṣá àbí kò ṣe é ni ó rọrùn kí mi nǹkan tí mò ń sọ.
Ẹ wo bí, ẹ wo bí, rírí tí mo rí ẹ, mo rí pé òkè sọmọdé. Gbogbo eléyìí tó ń sọ̀rọ̀ tó ń ranjú tó ń ranjú yìí ń sìn, àmọ̀gbà tójú yẹn fẹ́ yọbọ́, àdẹ̀mọ̀gbà tó fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ sọ. Nítorí ọkàn déédéé bí ìsìn òde ń dúnú mọ́ mi, òun pariwo, òun tó. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ni tó ṣẹlẹ̀?
Ẹ kò sí wàhálà, ẹ má wọrí. Ṣé báwọn kan jù wá lọ àbí? Ẹ wọ́n bá wa dá sí i, àwọn tó jù wá lọ yẹn lọ́wọ́ bá wa dá sí i. Ibi tó bá dẹ̀ bára yín, ó kù sí i lọ́wọ́.
Sí wàhálà.
Ìka òṣì àgbáyà olórí ibú ẹ̀dá.
Ẹni tí ò bá jẹ gbé òkú ikú gbì, ṣó ti yé ẹ sìn? Ẹni tó jù yín lọ tó fẹ́ bá yín dá sí yẹn gangan ni mò ń retí. Ẹni tí ò bá jẹ gbì ò lè kú gbì. O tí mo sọ nìyẹn. Abóríyá dáadáa tó bá mi sọ.
Ẹ̀gbọ́n, ẹ má délé ló ń jáde. Ẹ mọ ọmọ wèrè kan báyìí tọjọ gba bí ń jọ ta wà ń bí yẹn tó rí yín fín. Àwọn òde ní wà ń bí kẹ́hìn kan máa rí ọ̀gá àbí top tiwa fín. Àdè ságbé ká treat fuck up ẹ̀ náà. Ah, kí wàá ní gbogbo wèrè tó wá débi tó wà lọ pariwo wèrè ń bí yẹn?
Ẹ̀yin lè bá wí.
Àlà treat fuck up ẹ̀ jàre.
So ó mọ nǹkan tó sọ àbí?
Ìyẹn bá wà á ti treat fuck up yẹn dẹ̀ ti lọ nìyẹn, mójú kò nù yẹn, next one ni ká máa mọ̀.
Oh my God, oh my God, oh my God. Ẹ̀yin lè bá wí. Ṣé mo rán yín ṣé pé bá mi bá wí ni? Ṣé mo rán yín ṣé ni ẹ̀yin lè bá wí bí báwo?
Ẹ bó ṣe wọ́n máa wà ń bímọ.
Sọ́gbọ̀n kan tó sọ yẹn ṣó ráì tàbí?
Bàbá, mélòó mélòó irú wọn, bàbá ibi sílẹ̀, ó ti lọ nìyẹn.
Eléyìí ò lọ, no, eléyìí ò lọ, mi ò lè bá yín rìn láíláí, mi ò lè bá yín lọ mọ́.
Ó ti lọ.
Ah, èmi ò mọ̀ kí irú èèyàn tẹ́yìn jẹ́rìí. Ẹ dẹ̀ lẹ́kàn bá wí, ẹ kàn bá wí, ẹ bá ọmọ èèyàn wí lásán. Irú báwí wo lè bá wí tó le tó bẹ́ẹ̀ tẹ́ni yẹn fi ń pariwo?
Ṣe ra àwọn ọmọ èèyàn o, oore ń ṣe ṣòro ṣe báyìí, oore ṣòro ṣe o.
Oore ṣòro ṣe o, ó ṣòro ṣe gan ni, àmì òde bẹ̀yìn iṣẹ́ òbí ò rán yín iṣẹ́ kankan o. Ah, ẹ kàn sọ́ọ̀sì.
Ẹ̀gbọ́n, ẹ gbàgbé ẹ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ náà, àìmọye irú wọn, ẹ gbàgbé bó ṣe bẹ̀rẹ̀ o. Ẹ gbàgbé jọ, ẹ gbójú.
Èèyàn ló bínú tó lọ yẹn, ó láwọn tó jù wá lọ máa bá a dá sí. Èèyàn wo ni mo mọ̀ tó fẹ́ lọ pè wá? Eléyìí tó jù wá lọ tó fẹ́ bá a dá sí.
Eléyìí tó lọ yá mi. Ẹ̀gbọ́n kó ń díẹ̀ ó kéré nu tọ́lọ́
Wọ́n gbọ́, mi ò nífẹ̀ẹ́ sí nǹkan tí ò da jàre. Ah, ẹni ẹlẹ́ni.
Ẹ̀gbọ́n, ẹ gbójú, ẹ gbàgbé
Hello.
Ẹ má yẹ ká máa lọ́wọ́ agbára fún yàn náà.
bó ṣe ṣẹlẹ̀.
Ẹ má máa lọ́wọ́ agbára fún yàn, kò dáa o, kò dáa o. Ah, ẹ mọ̀. Ah.
Ẹ gbà, ẹ gbà, ó yá, ẹ fún mi change. In fact, irú rubbish wo nìyẹn? Àbí can you imagine? Nílùú tó lọ́ba tó níjòyè tí gbogbo ẹ fojú hàn wípé gbogbo kíní ìyàtọ̀ yín ló ti wá, ẹ wá sọ pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́, ẹ kò sí wàhálà, wá bá a dá sí i.
Ẹ wò, ẹ ṣáà ṣe sùúrù, Ọlọ́run ní jẹ́ àbúrò àbúrò.
Àmín, àmín, àmín. Ọlọ́run mi. Hey!
Nurse, àwọn woman tí wọ́n sọ pé wọ́n wá fún ọmọ tí a rush wọ tíátà yẹn kọ́?
Èmi ni ẹ jọ̀ọ́, ṣó lóun fẹ́ rí mi ni?
Ẹ̀yin ni màmá ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok. Ṣé ẹ gbọ́ pé wọ́n yin ọmọ yín bọ ni?
Wọ́n sọ pé òun tọ́ pé wà fún náà nìyẹn.
Nǹkan tó bá ti jọ pé wọ́n yin irin níbọn, wọ́n yin irin níbọn, ó ní láti involve ọlọ́pàá. Tó bá ti wá involve ọlọ́pàá, ó ní àwọn protocol kan tí wọ́n ní láti ta ní láti ṣe kó tó di pé a gbà á sí ọ̀dọ̀ wa níbí báyìí. But gbogbo ìgbà tí wọ́n ń ṣe àwọn protocol yẹn, ó ti fẹ́ late somehow, but ó jẹ́ kí ẹ̀jẹ̀ dà lára ọmọ yẹn gan.
Ah, mo dáràn. Ẹ wò, ẹ wá lọ fẹ̀jẹ̀ tèmi sí i tó bá nídìí ẹ̀jẹ̀.
Ẹ kò nídìí mọ́ nísìnyí, kò nídìí kẹfẹ́ jẹ́lẹ̀ mọ́. A ti gbìyànjú àti ká ibi tí ìbọn yẹn ti ba ọmọ yẹn, ibi tó nágbára gan, ibi orí mọ́ bí ọrùn báyìí ni. But a gbìyànjú, ṣùgbọ́n ó ti give up.
Kí ló wí?
Mummy, ah.
Ó parí.
Mami! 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 Mami!
Ọ̀kan làwọn, kí ló dé?
Ẹ wo, mo ti gain admission. Mo ti gain admission. Ọlọ́run Olódùmarè, wọ́n ti fún mi ní admission ní school. Ah! Ẹ wo, choice àkọ́kọ́ yẹn tí mo ní medicine ló wù mí, òun náà ni wọ́n fún mi, mami.
Òun náà fún ẹ.
Mami, ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ọlọ́run ṣeun.
Mami, inú mi kò dùn mọ́ lá.
Ọ̀kan làwọn. Ọ̀kan làwọn.
Mami.
Ọ̀kan làwọn. Ọkọ mi, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí, èmi làwọn ní yọ̀ sí.
Bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Ọlọ́run ṣe.
Àfi kí ya pé bàbá ẹ̀ kò gbọ́dọ̀ pẹ́ mọ́. Hello, bàbá ọ̀kan làwọn, ibo lẹ wà? Ẹ má pẹ́ wálé o. Ọ̀kan làwọn ti get admission, wọ́n ti fún ní Mercy. Ó ti gbà báyìí, owó ló kù o. Ẹ òdà, ẹ ṣáà má pẹ́, owó di kókó o. Ẹ hello. Yeah!
Mami!
Hello!
Mami, kí ló ṣẹlẹ̀?
Hello!
Kí ló dé?
Ẹlẹ́dàá mi, kí ló dé tí gbogbo ọ̀rọ̀ mi wá dojúrú báyìí? Kí ni mo ṣe fẹ́ ṣègbésí ayé mi báyìí? Ẹrù èèyàn méjì wá di tẹ̀dẹ̀ kan. Iṣẹ́ wo gan ni mò ń ṣe tí mo fi fẹ́ rán ọ̀kan là nílé ìwé? Ọlọ́run ò dẹ̀ ṣàánú mi. Ṣíjú àánú ẹ wò mí, Ọlọ́run, rán láàánú sí mi kó ṣe mí lóore. Ọlọ́run, bàbá ṣàánú mi, ṣàánú mi lórí ọ̀kan láwọn yìí. Ẹ rá láàánú, aláàánú tó bá ṣe mí lóore rán sí mi, Ọlọ́run.
Mami. Oh my God. Mami, kí ló dé tẹ̀ ń ronú báyìí? Ẹ mo sọ pé kẹ́yẹ́ ronú mọ́ lórí ọ̀rọ̀ yìí náà. Kí ló dé? Ṣíṣe rí dáàdì mi tó kú. Ó kàn wá coincidence àsìkò tí mo gain admission ni màmí. Ẹ yé ronú ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àdúrà ló yẹ kẹ́ máa fi ràn mí lọ́wọ́.
Gbà.
Àdúrà ló yẹ kẹ́ máa fi ràn mí lọ́wọ́. Mo dẹ̀ nígbàgbọ́ wípé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti àdúrà yín, máa ka ìwé yìí lákàyọrí lágbára Ọlọ́run ọba.
Wákà mi.
Màmí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ yé ronú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìgbàgbọ́ mi ni wípé tí bá láǹfààní àti ka ìwé ìyọrí màmí, tí mo dẹ̀ rí iṣẹ́ gidi tẹ máa fi jáde láyé màmí, ẹ ní mọ ìkorò lágbára Ọlọ́run ọba.
Àmín o.
Màmí, ẹ jọ̀ọ́, ẹ yé ronú mọ́ torí Ọlọ́run. Gbogbo ọ̀nà tó mo fi ń tọ́jú òbí ni màá fi tọ́jú yín màmí. Ẹ jọ̀ọ́, àdúrà yín ni mo dé torí Ọlọ́run, ẹ má ronú mọ́.
Àmín ọkọ mi. Ń gbà gbàrọ̀ Ọlọ́run, wàá kàkà yọrí, wàá yọrí ẹ̀ sí rere.
Àmín.
Gbogbo ohun tó wá ní lọ́kàn láti ṣe, Ọlọ́run àwa bá mi fún ẹ ṣe. Mo mọ̀ pé ó máa tọ́jú.
Àmín màmí.
Kí ni mo ṣe? Tani mo ṣe? Wọ́n wo sùsù wọn jẹ́ jèrè ọ̀kan láwọn ọmọ mi. Èdè wo sùsù ẹ̀kọ́ mi lẹ́yìn ọ̀kan lọ́sàn-án gọ̀gọ̀. Èyí jẹ́ kí n jèrè ọ̀kan láwọn ọmọ mi. Ah! Gbogbo ẹni tó ṣerú eléyìí fún mi, onítọ̀hún ò ní jèrè ọmọ. Ah! Lóòótọ́ ni wọ́n sọ wípé kò dáa kí abiyamọ kó máa fojú kan sàárè ọmọ. Mo wá fojú pẹ̀ o, torí pé ọ̀rọ̀ tèmi nídìí o. Nítorí pé mo mọ̀ wípé ikú tó kú kì í ṣe ikú lásán. Wọ́n mọ̀ọ́mọ̀ pa ẹ́ ni. Torí mi bá tèèyàn jẹ́ o, mi dẹ̀ ní kí tèèyàn má dà. Ọ̀kan làwọn gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀ mọ́kànlé ogun kówó dànù. Bó bá bí gba ọmọ kó má kú ẹyọ kan ṣoṣo. Ikú oró tí wọ́n fi pa ẹ̀yìn náà ni kò fi pa wọ́n. Ọ̀kan làwọn irú ikú oró tí wọ́n náà kú òun ni káwọn náà kú. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ̀. Ọ̀kan làwọn, mo fẹ́ kó já o. Mo fẹ́ kó já o. Mo fẹ́ kó já o.
Irú àlá kedere. Gbogbo májẹ̀mú ibi lórúkọ Jésù kó máa já. Gbogbo májẹ̀mú ibi mo fi ọ́ bú lórí mi, lórí ọmọ mi, lórí ẹbí mi. Gbogbo májẹ̀mú ibi lórúkọ Jésù kó máa já lórí Isaac. Torí pé a ti kọ̀wé rẹ̀ pé nípa ìfàmì òróró yàn, a ó já gbogbo àjàgà, a ó fọ́ gbogbo àjàgà. Wọ́n ní kẹ́ ẹ kóra yín jọ, a ó fọ́ yín túútúú ní orúkọ Jésù. Nípa ìfàmì òróró yàn, àjàgà máa já lórúkọ Jésù, máa já. Ó tóbi jù náà wọn.
Wow.
Àlàáfíà fún yín o.
Daddy, ẹ ò sọ ọkọ fún mi pé ẹ ń bọ̀ wá bá mi lé lálẹ́.
Isaac, kí ló dé láti jẹta tí mo ti ń pè ẹ́ lórí aago kó má lè yọjú sí mi? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, iṣẹ́ ni. By the time máa fi ṣe tán tí máa sọ pé mo rí miss call yín tí máa ní kí n pè yín padà báyìí, network lè má jẹ́ kí n pè, ọkàn mi á tún kúrò ńbẹ̀.
Irú nẹ́tíwọ́ọ̀kì ò ní Isaac?
Má bínú.
Ìyẹn ni ò jẹ́ kó lè yọjú sí mi. Nígbà tó dẹ̀ wá rí i pé mo pè ẹ́, o ò lè dáhùn.
Iṣẹ́ iná ni ò jẹ́ kí n yọjú wá yọjú sí yín náà.
Iṣẹ́ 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 ìṣá. Ẹ ọ̀dà wo, ẹ ìṣípayá kan lọ́lọ́run fi hàn mí. Mo dẹ̀ rí i pé kì í ṣe ń tá a lè fi falẹ̀ rárá. Mo ṣe ní kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ ń bí. A ní ìgbélé ọlọ́jọ́ 3 nínú ilé yìí.
Ó dà bẹ́ẹ̀ náà, Ọlọ́run ò dẹ̀ ní gbàgbára lọ́wọ́ yín. Ọmọ yín tẹ́ ń gbàdúrà fún náà, Ọlọ́run á jẹ́ kí ẹ jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin àtàlẹ́ wá fẹ́ gbàdúrà ọlọ́jọ́ 3 yẹn o.
Èmi pẹ̀lú ẹ̀ náà ni.
Èmi àti ìlàjọ máa nígbèlé ọlọ́jọ́ 3.
Kí ló dé? Ṣé o níbi lọ ni?
Anyway, èmi ń jáde lọ́sìn, mo fẹ́ lọ nítorí ọ̀rọ̀ iṣẹ́ náà ni. Fẹ́ sáré fún èèyàn kan ní CD wọ́n wí ọ̀dọ̀dọ̀ àmọ̀dẹ̀ máa ní láti mix it together torí iṣẹ́ tí mo ní ní ọ̀túnla.
Ṣé ò ní pẹ́ dé?
Ibi tí mò ń lọ jìnnà.
Ó jìnnà.
Ó jìnnà gan, máa pẹ́ gan.
Ṣebí wàá padà sínú ilé yìí, ẹ wàá bá mi ń bí.
Ọjọ́ 3 sá.
Ọjọ́ 3.
Ẹ jẹ́ ká kó wá ṣe lọ́dọ̀ tí yín, ẹ má wọrí mi, ẹ máa wá sọ́dọ̀ tí yín wá ṣe.
Ó tì, ó tì, ó tì. Níbí yìí náà ni kò ti jẹ́ ká ṣe. Níbi tó bá fẹ́ lọ, lọ kó bọ̀ kíá. Àfi lọ́wọ́ lọ́dọ̀ mi.
Ok, no problem, daddy.
Má pẹ́ o.
Tẹ bá fẹ́ wo fíìmù ẹ̀yin òkú wò, ẹ̀kan tán kìíní bẹ̀yẹn máa bá yín sìn gbà nígbà tẹ́ ti wà ń bí.
Má pẹ́, má pẹ́. Tí mo bá wá, mo bá wá. Ó ní ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ni wọ́n ó fi kún un fún ọ. Ọjọ́ gígùn àti àlàáfíà ni wọ́n ó fi kún un fún ọ. Wọ́n ti kọ̀wé yìí ní ìsìn àìmọye ọdún. Isaac, Isaac, pa òfin mi mọ́. Isaac, ṣé gbogbo ohun tí mò ń sọ ìwọ náà wò ó ní ìwé òwe orí kẹta ni ó yá níbi ẹsẹ̀ kìíní òun.
Daddy, ṣe bí nǹkan tẹ kà ń sìn sìn jáde náà ni. Èmi ti gbọ́ nǹkan tẹ sọ náà, ẹ má yẹ kí èmi tuntun kà mọ́, mo ti gbọ́ nǹkan tẹ kà ń sìn sìn.
Isaac.
Ẹ mo gbọ́ gbogbo ẹ̀ náà, ṣé bó ló máa fọjọ́ gígùn fún ẹ̀dẹ̀ ní ọmọ mi pa òfin rẹ mọ́? Àbófin báìbù lẹ́ni ìpamọ́ ni. Ṣófin báìbù ni àbófin tiyín?
Isaac, kí ni nǹkan tó báwo ni nǹkan ní ṣe ń ṣe ẹ́ gan? Báwo ló ṣe ń ṣe ẹ́ báyìí? Ó lè Isaac, mò ń kíyèsí ọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o.
Mo ń gbọ́rọ̀ yín, daddy. Ohun tí mo ń gbọ́rọ̀ yín, ẹni kí n pa òfin yín, mo ṣe bá jọ wà nú àdúrà ẹ̀ náà ni, mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Bíbélì gan sọ pé ká má ṣe àtúnwí asán mọ́. Ẹ ti ń sọ sọ sọ, ǹjẹ́ òkè fásì yẹn nìkan lẹ fi ń sọ̀rọ̀ láti bí abẹ 30 minutes, ó dẹ̀ máa súyàn náà. Ẹ kà mí gbà ẹ̀ bóyá mi àwọ̀yàn lórí.
Bíbélì ní kẹ́ má ṣàtúnyẹ aṣọ, mo ní láti tẹ̀ mọ́ ẹ létí torí ọjọ́ gígùn àtẹ̀mí gígùn ni wọ́n fi kún fún ọ ní Bíbélì wí.
Ẹ bá wa pé ọmọ yín jáde sà.
Kò sí nílé, kò sí níbí.
Ẹ ọmọ yín ò sí nílé.
Kò sí níbí.
Ẹ bá wa pé ọmọ yín jáde, òkú tí ọmọ yín parẹ́ kó wá gbé kó jẹ.
Ọmọ mi ò sí níbí o.
Ẹ wò dádì, Wọ́n ní tọmọdé bá peku, ó máa dájẹ. Tí ọmọdé bá pa ẹyẹ, ó máa dájẹ. Ọmọ yín ti pa àrọ̀ gidi bàbá yìí o. Torí àṣẹ wa gbé báyìí tẹ́jẹ́ bá bá ẹ̀ mọ̀lé. Ẹ pé ọmọ yín jáde kó wá jẹ.
Ọmọ mi ò sí bí o.
Ẹ má rí alẹ́jọba yín rò. Ẹ má ṣẹlẹ̀, ó yẹ gbé òkú yẹn lẹ̀. Gbélẹ̀.
Ẹ ṣe gan, wọ́n pa mí tán díẹ̀ lóko, wọ́n fẹ́ pa mí ni.
Ìwọ làbá kíkò ṣe, ìwọ ló ṣe ètò ìjẹ́ kan rí ẹ mú, tó yẹ kán bá rí ẹ mú ni ó léwu fẹ́gbẹ́ wa yìí.
Àti wípé kò sí bí ẹ̀dá ṣe lè sá títí tó tí ó lè sá kúrò ní abẹ́ funfun Ọlọ́run, ní èyí tí ó túmọ̀ sí wípé kò sí bí ó ṣe lè sá títí tó tí wọ́n sì ní rí ẹ mú. Eléyìí sì lè ṣe àkóbá fún ẹgbẹ́ wa. Ìdí nìyẹn tí mo kúkú ṣe pinnu ní ọkàn ara mi wípé kí o lọ sinmi, kí o má bàa tú àṣírí ẹgbẹ́ wa.
Kápò, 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 kápò.
Isaac, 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 yé, ah, Isaac, Isaac, ah, Jésù, ah, Isaac wò mí, Isaac wò mí, oh, ah, mo gbé Jésù, ẹ bá mi ṣàdéhùn eléyìí, ah, Isaac, ah, ta ló ṣe yìí? Ta ló ṣe irú eléyìí? Isaac, Isaac, Isaac. Isaac, Isaac, Isaac. Ah. Títì nílẹ̀kùn yìí wà. Níbo lọmọ yẹn jáde lọ nígbà? Ilẹ̀kùn yìí wà títì. Kọ́kọ́rọ́ ẹ̀ rèé. Àbí ọmọ yìí tún ní kọ́kọ́rọ́ mi lọ́wọ́ ni?
Ọmọkùnrin ń wá jáde káàkiri ní ìdàní. Aṣáájọ sùn lálẹ́ àná ni. Ìyá kọ́kọ́rọ́ mi ń bẹ lọ́wọ́ ẹ̀. Ibi náà ni ó jẹ́ bá. Rí báwọn.
Ìdí nìyẹn tí mo ṣe pinnu ní ọkàn ara mi wípé kí o lọ sinmi kí o má bàa tú àṣírí ẹgbẹ́ wa.
Kábò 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 kábò.
Jésù!
Ah! Okay, later, ọ̀rẹ́. Okay.
Isaac, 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 ó wà nínú ẹgbẹ́ òkùnkùn. Òun ṣẹgbẹ́ òkùnkùn Isaac. Ìwọ ọmọ dídí alàgbà ìjọ. Ọmọ olùdásílẹ̀ Isaac. Ah! Ó ṣẹgbẹ́ òkùnkùn.
Daddy, I'm sorry. Àtẹ̀tílẹ̀ fi wá síbi lára ti fún mi. Ìjọ tí mo dẹ̀ ti rí inú room mi, mo lẹ́rù tí ń bá mi fún yín. Inú yàrá bí tẹ wá ẹ̀, ó ní máa kó sí. Àmọ́ nígbà tí màá fi dé, mo ti bá yín inú room mi, òun ló fi wá bí tó wà ẹ̀. I'm sorry.
Ah! Isaac, ó ti pa mí. Ó ti pa mí.
No, Daddy. Daddy, it's alright, it's alright. Sorry, Daddy. Farabalẹ̀. Gbogbo èmi náà láti jọ yẹn, àmọ́ mo ti débẹ̀ tán, mi ò ní padà mọ́. Sorry, mo ready láti change kúrò ní nǹkan tó ń ṣe. Daddy, it's alright. Okay, mo promise yín pé màá change láti ní lọ, máa kúrò nínú ẹgbẹ́ yẹn. Ṣé mo kí mo parọ́ fún yín? Wow. Daddy. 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 Daddy.
Olùbọ́mọdámọ̀ràn ó ti lọ. Abiyamọ ó máa kú ọ̀rọ̀.
Kó bá mi kọ síbẹ̀ pé ó kùnà owó ọjọ́ o, ọmọ rere á gbẹ̀yìn òun náà o. Ẹ wàá tún wá sọ wípé kó má rò pé òun ò níyàn kankan o, bàbá kú, bàbá kú o, gbogbo nǹkan tó bá ti rú u lójú.
Mọ́mí, ẹ ṣe sùúrù.
Mà ṣe nítorí ó máa kọ lẹ́tà náà ni kàràmọ́ ṣe tó báyìí.
Ó yẹ máa sọ̀rọ̀ ẹ̀.
Wá sọ fún wípé gbogbo nǹkan tó bá ti rú u lójú kó máa fetí mi tó o. Kó má rò pé bóyá torí ẹ̀gbọ́n mi ti kú kò séèyàn kankan tó ń fẹ́ bá dámọ̀ràn, kò sí nǹkan tí mò ń ṣe o. Wá wá sọ fún wípé Ọlọ́run á wà pẹ̀lú ẹ o, mi ò ní wá àti lágbára Ọlọ́run kó wá kọjú mọ́ṣẹ́ ẹ o. Wá wá sọ wípé èmi ni tiẹ̀ ní tòótọ́, àbúrò bàbá ẹ̀ Ajíbíkẹ́. Wá wá kọ sísàlẹ̀ ẹ̀, ó tún ti pọ̀ jù.
Ẹ̀yin náà ẹ ti ń sáré jù.
Tẹ́ bá ṣe tán kẹ́ ẹ sọ fún wa.
Ó yẹ máa sọ̀rọ̀ ẹ̀.
Wá wá sọ fún wípé bóyá èmi tàbí ìwọ tó bá di parí oṣù kó máa retí wa. Kó máa retí àlejò. Tó bá ti rí ìwé yẹn báyìí. Ó yá kà kí n gbọ́.
Ẹ ní.
500. Ẹ bá ti sọ kí ti ṣe lọ́dọ̀ yà ń sìgá ní bus stop.
Ayé mi kọ́ mo ní change lọ́wọ́ ni ìyá yẹn wá bínú ọmọ ìyá mi.
Ṣé mo wá ní change ṣá? Ṣùgbọ́n ₦200 máa ní.
Ẹ kò sí ẹ mú wa màmá gbọ́n náà àmì lẹ́tà àbá ti ríra ó yẹ.
Ẹ ṣé o.
Àdìrẹpẹtẹ owó adé tẹnitẹni. Màrẹ́ o, ọmọ aláṣẹ là tẹpá mọ́ṣẹ́, ọ̀kadà máa ṣe jẹ́jẹ́ o. Jẹ́jẹ́ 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 láyé ráìdọ̀. Ọ̀kadà máa ṣe jẹ́jẹ́ o. Àwọn ò lásán tẹ́nitẹ́ni. Ìṣẹ̀dé ọmọ aláṣẹ jẹ́.
Èló lélẹ̀?
Màrẹ́ o.
1,000.
Kí ló dé tẹ̀sán pé 1,000 lẹ́fẹ́ fún mi kí tó gbé yín?
Iye tí mo ní ni mi fún yín yẹn.
Bó lẹ fẹ́ kí n máa wá change kiri lálẹ́ báyìí?
Èmi ò mọ̀.
Níbo ni fóònù mi wà? Fóònù mi ti ẹ wo àǹtí ẹgbẹ́ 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 gbà. Ẹ má wọrí.
Ológìní. Ojútáyé, ojútọ̀run. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé òfin ẹgbẹ́ yóò gbà wá láyè láti máa jalè. Fún ìdí èyí, ìwọ ti tàpá sófin. Abẹ́ẹ̀kọ́ ẹ apàṣẹ.
Scorpion, na ìka ẹ̀ síwájú, nítorí pé ìka tó bá ṣẹ̀ òun lọ́ba ń gé. Tí wọ́n bá bí ẹ dáa, tí wọ́n bá béèrè ohun tó ṣe okùnfà ohun tí ọwọ́ ẹ fi gé, kó ṣàlàyé fún wọn, á jẹ́ pé ikú lèrè ẹ̀ṣẹ̀ nìyẹn. Isaac, this is your first assignment.
You kò gbọ́dọ̀ lọ o. Kò gbọ́dọ̀ lọ o.
Ọ̀gbẹ́ni, ẹni tó ní kẹ́ mú wá dà?
Inú là ń wá látẹ̀kùn yìí tá a rí i.
Jẹ́jẹ́ dà?
Ìfún òun náà gan ni jẹ́jẹ́ trace lọ. Àmọ́ ọkàn mi sọ fún mi pé area yìí ló wà.
Ó dà pé òun máa dín Newcastle play Champions League lórí àbí. Ó dà pé ó ti ń ṣe èrè. Ṣé tó bá yẹ pé wèrè ni kò ní ti gbábò mi lọ àbójọ́dẹ̀? Ọ̀gbẹ́ni, jẹ́ ká lọ jàre, jẹ́ ká lọ jọ.
Mi lọ́wọ́. Ẹ̀kan ṣoṣo làwọn wáyé yóò pẹ́ méjì. Mo ti wáyé jẹ́ ìṣerere kí lè jí rere. Olùṣọ́ àgùntàn mi tọ́ mi sọ́nà.